Ó ti jẹ́ kí iṣẹ́ wa kó fúyẹ́. Tá a bá ti lè rà á, ká rà á, ká dẹ̀ pa àwọn aládùúgbò wa tí ò tí ì lè afford láti rà á gbà tí wọ́n ti ń ṣe program ohun ti Yorùbá Nation bẹ́ẹ̀, wọ́n wá gbọ́, torí kì í ṣe gbogbo òun lélẹ̀. Kì í ṣe gbogbo ibi la lè dé o, àfi tá a bá fẹ́ tanra wa. Ṣùgbọ́n nǹkan tí ibi tá a lè dé, rédíò yìí á débẹ̀ tó bá ti wà lára àwọn kọ̀ọ̀kan láwọn èèyàn wa káàkiri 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 káàkiri. Ìgbó bá yá, á kárí ilé. Kí náà dẹ̀ ṣe ṣe rédíò yìí, òun ni wípé kán lè ṣàlàyé dáadáa lẹ́kùnrẹ́rẹ́. Rédíò yẹn very powerful. Ẹ túbọ̀ ṣe sáà, ó ní ó ṣiṣẹ́ lánàá o.
Ẹ ó ní time, ó ní time.
Ó ṣiṣẹ́ lánàá o.
Ẹ ó máa ṣiṣẹ́.
Ṣé ẹ rí rédíò yìí?
One house.
Ṣé ẹ rí rédíò yìí bẹ́ẹ̀ ṣe rí i? Ó kàn kéré.
Àṣà kọ́.
Ṣé ẹ rí bó ṣe rí báyìí? Ẹ tó wà l'Amẹ́ríkà tó bá Bó ṣe ń dùn iná ló ṣe máa máa dún lọ́hùn.
Ẹ tún wò ó. Ó tún ní Bluetooth.
Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe pẹ̀lú rédíò yìí.
Yorùbá China lè sà.
Iná wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni láti
Shortwave ní channel wá wà shortwave. Ẹ mi ò, wọn ò tí lè ṣiṣẹ́ láàárọ̀ yìí.
Òun náà kọ síbẹ̀.
Ó lè dìrọ̀lẹ́.
Yorùbá Nation, Yorùbá Nation.
Òun náà mo gbé sílẹ̀ tí ń gbórin sí i. Ó wà ṣe rí òun ní ẹni sùúrù mọ́mí ẹ̀ má bínú.
Rédíò ìgan.
Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ kó yé yín. Ṣe rí gbogbo kinní tó wà ń bí yìí, gbogbo nǹkan tẹ́ fẹ́ mọ̀ nípa ẹ̀ nìyẹn. Mode ní tẹ́ bá fẹ́ kó wọ Bluetooth, ìbílẹ̀ ti máa tẹ̀.
Bluetooth mode.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Tẹ́ bá fẹ́ kó wọ Bluetooth, ibi tẹ́ máa tẹ̀ ní ibi tá kọ mode sí i. Tẹ́ bá fẹ́ gbé kúrò níbẹ̀, tẹ́ fẹ́ gbé sí FM, òní ẹ tẹ FM. Ẹ bó ti àdàbà ló wà yìí. Tẹ́ bá fẹ́ gbé kúrò níbẹ̀ sí AM, òní ẹ gbé sí AM ló wà yìí. Tẹ́ bá fẹ́ gbé sí rédíò Yorùbá, ẹ gbé sí bí orí short wave. Ó ní nọ́mbà tí wọ́n máa ń tẹ̀ sí. Nọ́mbà yẹn kò mi ìrántí ẹ̀ sórí, so 17235 kìíní kan. So ẹ kàn máa máa yí ni títí tó máa fi débẹ̀, á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. So ẹ get ẹ̀, but wọn ò tí lè bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ yìí. Ó lè tọ́sán àbí ìrọ̀lẹ́ kan tó tún bẹ̀rẹ̀ iṣẹ́. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa kò need. Now ó tún níná. Tẹ́ bá fẹ́ inú ẹ̀ mọ́lẹ̀ gan, òòrè òun ni LED light ni, ó mọ́lẹ̀. Ẹ bá fẹ́ fi ṣe. So ìyẹn bẹ́ẹ̀. Then Bluetooth ẹ̀, ó ń ṣiṣẹ́ dáadáa. Ọ̀nà mẹ́ta lẹ́dẹ̀ lè fi lò ó. Ẹ lè charge ẹ̀ pẹ̀lú solar panel ní. Ẹ bá gbé sórùn tó charge tó full, ẹ lè lò fún 2-3 days. Tí ò bá wá sí, ẹ plug ẹ̀ mọ́ná. Àyè tẹ́ ti máa plug ẹ̀ ní cord ẹ̀ wà nù pálí ẹ̀. Ẹ plug ẹ̀ sí, ẹ ti bọ̀ ná, á charge á full. Cord ẹ̀ rí, òun ni ibi tó ń fi sí ni tí wàá fi gbéná sí. Tí ò bá wá síná, tí ò dẹ̀ sórùn, ra bátìrì ńlá kókó sínú ẹ̀, wàá máa gbọ́ rédíò ẹ̀ lọ. Àtàná wàá dẹ̀ máa gbọ́ rédíò.
Níbi tó tún wá dáa sí, bátìrì lè gangan tí oòrùn ṣáàjì.
Ẹ o.
Tẹ́ bá lọ sọ́jà,
ẹ tún lè rà, wọ́n ń tà lọ́jà.
Ẹ tún lè rírà lọ́dọ̀ wa. Mímí iye tẹ́ ń ta ń bíbá yìí o, ₦600 lọ́dọ̀ wa lọ.
Tó tán.
₦600.
Kò lè jù bẹ́ẹ̀ náà lọ bí. So tí ò bá síná, tí ò ẹ mọ̀ pé tójò bá ti rọ̀ mí, wọ́n máa ń paná. Ẹ ní rọrùn fi cháàjì, ẹ dẹ̀ ní ríná lò. Ẹ ra bátìrì kẹ́kọ̀ọ́ sínú ẹ̀.
Ó jẹ́ kó pé àtọ́ tó olóko àtọ́ tó wà lóko.
Tó bá charge, wá máa ṣiṣẹ́ lọ.
A máa ṣiṣẹ́ lọ. So
Wọ́n ní èlò ní sà?
35,000 péré, kò wọ́n.
Ìdí tó ṣe rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé ìdí tó ṣe rí bẹ́ẹ̀.
One house, please.
Ẹ rí àwọn kéréje ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o.
One house.
Àwọn kéréje ló bẹ̀rẹ̀, wọn ò dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni nígbà tó bẹ̀rẹ̀. Ìtara wípé ó yẹ ká ní nǹkan tá a máa fi sọ̀rọ̀, tá lè ẹ̀hẹ̀ tá kálé tá ká
oko.
Àwọn mẹ́ta ló bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ náwó, wọ́n nọ́ra, wọ́n ṣe, wọ́n mọ̀. So ìgbà tán fẹ́ kó wá, wọ́n kọ́kọ́ rò pé wọ́n á lo ship ni, but torí pé wọ́n fẹ́ tètè wá fi hàn àwọn bàbá, wọn ò dẹ̀ lè mú ẹyọ méjì wá ní nǹkan tán mass produce. Owó ẹ̀ ìbá má tó yẹn, wọ́n fly ẹ̀ wá ni. So tán bá túbọ̀ ń produce, à ń hope yìí pé kì í ṣe pé mò ń sọ fọwọ́sọ̀yà o, ẹ̀hẹ̀, torí òótọ́ lèèyàn gbọ́dọ̀ sọ. Ẹ̀hẹ̀, the more tán bá ń produce, a máa reduce, ṣùgbọ́n ìyẹn ò ní kẹ́ ẹ má rà o. Èmi ti ní nǹkan báyìí torí mo nífẹ̀ẹ́ Yorùbá Nation ní 35,000. Nǹkan tí mo máa rí nínú Yorùbá Nation, tí àtìrandéran mi máa rí ní Yorùbá Nation, ó ju 35,000. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé, mummy.
Àtẹ́wọ́ Oòduà.
Torí àkókò wa, ẹ jẹ́ kí bàbá Èkìtì bá wa sọ̀rọ̀, ká fún wa ní ìkọ́ta fẹ́ fún wa kó kálukú wa máa lọ. Ó yá. Má dìde láàyè ẹ o, tí bá ti kúrò bẹ́ẹ̀.
Mo kí ẹ̀yin bàbá mi lórí òkè mi wáyé o. Ẹ má bínú o, mi ò mọ orúkọ gbogbo yín ní bọ̀tọ̀ Ọlọ́run mọ̀ yín, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá mọ̀ yín. Ọ̀gá mi, God bless you. Ìyá mi, mo kí yín o. Ẹ má dá ọmọ lókà lóhùn, ó fún mi níyàwó padà gbà bọ̀ 10 million mi kò dá padà. Ìkejì tó dàbí rẹ̀, mi ò ń ṣe àlejò, ṣe gbọ́ mi, mi ò ń ṣe àlejò Ondo State o. Tẹ́ bá dórí best certificate ní Ondo State lẹ́ máa bá ń bẹ̀ o. Ọmọ Ondo lèmi náà o, ilé mo wà o. Á dára fún wa o. Bí mo ṣe jókòó bíbá yìí lórí bàbá yẹn ń kọ sí mi létí pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Ó wà pa, ó wá ń kọ́ lọ ní rántí ilé tó ti jáde wá. Tó bá jẹ́ pé Yorùbá ti rántí ilé tá a ti jáde tipẹ́tipẹ́, tá a rántí ọmọ ẹni tá à ń ṣe, à ní bára wa níbi tá a bára wa yìí. Ṣé gbọ́ mi? Bàbá, I'm sorry sir, mo jẹ́ kan náà àwọn tó wà àtàkì ọba. Ó dẹ̀ ní rísì and ẹ má jẹ́ àtúnṣe désàlẹ̀ kòkò. Àwọn kábíyèsí kan wà pẹ̀lú wa tán ní tá a bá ń na àwọn kan lọ́rẹ́ nínú ara wọn, wọn à ní jẹ́ kí Yorùbá ó rójú. Ṣé gbọ́ mi sà? Àwọn kábíyèsí tá a ní dárúkọ wọn, ṣé gbọ́ mi? Ká ẹ jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ti kò nínú à ń daṣọ́ bò. Gbé gbọ́ mi. Ọ̀rọ̀ mo lọ sí ọjà ọba, ẹni bá máa dó dáadáa, very big packet. Mo lọ sí ọjà ọba lánàá, mo kó rédíò, mo ṣe kó sápá lélẹ́yìí tí mo ń pariwo ẹ̀, kọ́lọ́pàá wa mú mi. Mo ti ń sọ tipẹ́, ẹni máa kú lọ̀rọ̀ mi, ó pàdé ẹni máa pa ni.
Àtẹ́wọ́ Oòduà.
Ṣẹ́rí mọ̀sà, àwọn ọba kan tó jẹ́ first class ọba tán mọ̀ tí ìpilẹ̀ṣẹ̀ Yorùbá jẹ́, tán mọ̀ pé àkọsẹ̀jáyé Yorùbá ó rí jẹ́ ti orúkọ tó pè ní Nàìjíríà kò bá àkọsẹ̀jáyé wa mú. Ní sọ wípé àwọn ọba kan wà láàrin wa o, tẹ́ bá ń fọwọ́ ra wọn lórí, we are deceiving ourselves. Ẹ kò sí wọn lójú dáadáa kán mọ̀. Ọlọ́ọ̀ṣẹ́ ìsà tí ń bá ṣe tí ò dáa, tán bá ní èèyàn láàárín àwọn èèyàn tí ń bá wà ń bẹ̀, màá mọ̀ pé èyàn yẹn ò tọ́ sí mi. Àwọn àgbààgbà dẹ̀ máa sọ wípé ṣe rí ọ̀bàlújẹ́ àti ọ̀bàyéjẹ́, tẹ́ ẹ̀ bá sọ fún kó ń bàlújẹ́, á sọ wípé òun náà wà lára àwọn tó túlù ṣe ni. Bàbá mi, let me give you one example. The certificate that
Ẹ jọ̀ọ́, ẹ má pariwo.
One house.
Certificate.
Ó yá, bá mi dá padà jọ.
Certificate Oṣòdì Kòsọ̀fẹ́ Island, tí ẹ̀ ń gbọ́ mi, lẹ́kọ̀ọ́, tí wọ́n gbé jáde síta, tí àwọn ọmọ Kaduna, ọmọ Katsina tó fi ń wọ Nàìjíríà Army lórúkọ ọmọ Yorùbá, signature àwọn ọba kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀. Signature àwọn ọba wà bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ àṣírí?
Mo gbọ́ ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ sí ẹ ní ọ̀tọ̀ ní ọgbọ́n ìwé, ọ̀tọ̀ ní ọgbọ́n ọpọlọ. Ọlọ́run jogún ẹ̀ fún àwa ní ilẹ̀ Yorùbá. Bàbá professor kan sọ̀rọ̀ kan, ó ní tí ní gbogbo àgbáyé tá máa ní kéèyàn máa rìn káàkiri, òun jẹ́ kan nínú àwọn tó ti rìn káàkiri.
Ó ní kò yẹ kí ọmọ Yorùbá kan máa ṣàgbé tàbí kó máa ṣàtìpó jẹun. Níbi tó ti ń sọ̀rọ̀ yẹn lọ, kò tí ń sọ̀rọ̀ tán. Àbúrò mi kan máa ń tẹ̀lé mi kiri, ọmọlúkà mọ̀ akọgun. 4 years ló ló ń lò ní Dubai. In 84, 1984, aṣálẹ̀ ní Dubai tí ò sí anything bẹ́ẹ̀. 84 tí ò sí kankan bẹ̀ ta. Tí òjò bá rọ̀ ní Dubai lẹ́ni, artificial rain ni. Tẹ́ bá omi tẹ́ bá rí tẹ́ máa ṣònú nínú TV wọn pé ocean, big ocean, artificial ni wọ́n yàwọ̀ ọbẹ̀ ni. But today, olówó tó bá lówó ní àgbáyé tí ò bá ìdí Dubai kò ní mọ̀ fóun lówó. Àbúrò mi wá sọ wípé ọmọ ọmọ Dubai wọ́n ń ṣiṣẹ́ títí wọn ni kán jí, kán wẹ̀, kán dẹ̀ gba club lọ, owó tán máa fi jẹun, tán máa fi ṣe gbogbo ẹ̀. Ó sọ, ọmọ yẹn sọ fún mi wípé ẹ ó ní ó wá ń bí mílẹ̀ ní àwọn wo ló ní ọ̀nà jù, network road. Mo wá ń dárúkọ Amẹ́ríkà, ó ní Amẹ́ríkà ẹ́, ó ní Dubai, 14 lane here, 14 lane here. Ó lóun ló fi jẹ́ pé tábà máa l'accident àní kó ní mọ́ ní remedy mọ́ ni. Sir, Ondo State ní bitumen o, second largest in the world, no network road. Àpáta tó yí wa ká ní Èkìtì àti Ondo, òun ní Turkey fi ń make iná o, 24 hours light. A ní bíbà yìí kò wúlò fún wa. Tẹ́ bá kọ́lé sà now, Olúwa máa ní pé kó lóun má jẹ́ kóun ṣe ṣìyàn wálé ayé wálé. Wọn máa ní pé ó yẹ kí n ra tiles, ó yẹ kí n ra marble. Ó ń bẹ ní orí ilẹ̀ tàwa, ó wà ń bẹ o. Gbogbo nǹkan lọ́nà jogún fún wa, but we have a bad leaders, and they are not a bad leaders. Ṣe gbọ́ mi mà? They are not a bad leader. Ẹ má bínú pé mo gbé yín lọ sínú Bíbélì o. Orúkọ a máa rò yàn. Ṣe gbọ́ mi? Orúkọ máa ń lé nǹkan tó dára, ó máa ń lé jáde kúrò lára èèyàn. Orúkọ dẹ̀ máa ń fa ohun tó dára wọlé. Nígbà tí Jacob ń jẹ́ Jacob, kò lóhun rere kan ṣe o, ó máa ń jẹni lẹ́sẹ̀ kiri ni. But immediately tá yí orúkọ ẹ̀ padà sí Israeli, àyè gbà á, he became a father of nation. Ṣé ẹ rí orúkọ burúkú Nàìjíríà yẹn tá a gbélé rí? Òun lẹ́bi máa rí ẹni tá a jọ ń jẹun, ọmọlúkà yìí tá a jọ ń ṣe pàdé lẹ́nìí, ẹjẹ́ ó di governor, á gbà pé gbogbo àwọn táwa níbà yìí kì í ṣe ìmọ̀ ẹ̀. Bàbá Èkìtì tó máa ń sọ̀rọ̀ yìí, ẹjẹ́ di governor Èkìtì.
Àkọ́kọ́ gba Onítìrí lọ́wọ́ ẹ̀.
Ṣé ẹgbọ́n mi? Kì í ṣe ìwà ẹ̀sà. That name, orúkọ Nàìjíríà yẹn ni problem wa sà. Orúkọ Nàìjíríà tá a gbèrú yẹn. And then let us think. Ṣé ẹgbọ́n mi sà? Our forefathers, they are not in Nigeria. Our forefathers, they are not in Nigeria. Ṣé ẹgbọ́n mi sà? Ọbáfẹ́mi Awólọ́wọ̀ born in 1909. There's nothing like in Nigeria that time. Adekunle Ajasin, former governor, Old Ondo State, born in 1901.
1907.
There's nothing like in Nigeria.
Ojú bàbá olówó.
They are not. Bàbá bàbá bọ́ bàbá bá ń jà tó yẹ sọ fún wa wípé tá a bá ń wádìí lọ dáadáa, the Gambia, Namibia, Zimbabwe, tá máa ń wá orúkọ àwọn ìlú yẹn dáadáa, àwọn bàbá wa, àwọn ìlú tó dá ńlẹ̀ ń bẹ̀ pé àwọn bàbá wa ti ń lògbà ní 16th century. The Yoruba proposed to have their own university in 1830. There's nothing like in Nigeria. Mi ò múwèé kan dání nígbà ẹni. During the 7 years, Nigeria can make a company that everybody might enjoy. Gbàrà tí a kó lé ọwọ́ Nàìjíríà, gbogbo ẹ̀rùn. Ṣẹ̀gbọ́n kẹ́lì mọ̀ wípé àwọn olórí wa tá à ń wò yìí, tí a bá sọ̀rọ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lórí, wọn à ní jókòó kan rí aláìsí pé yes, òun lẹ́bí máa rí wọn tí wọ́n bá ti lè kúrò ní ipò, bóyá ó ń du gómìnà, ó ń du senator, ó ń du rep, tí ò wá bọ́ sí lọ́wọ́ tán gbà lọ́wọ́ ẹ̀. Gbàrà tó bá ti lè jáde ńbẹ̀, sẹ́ẹ̀tì ẹ̀yẹ wá padà wálé, ẹ̀ wá rí ọ̀rọ̀ tó máa sọ, wá máa sọ̀rọ̀ sense jáde síta pé this is not how to do it. But nígbà tó wà ń bẹ̀, the spirit of that Nigeria ti wọnú ayé ẹ̀. How do we do it?
Àtẹ́wọ́ Oòduà.
Ni wípé bàbá mi, Àwọn olóyìnbó máa sọ̀rọ̀ kankan, wọ́n ní "No retreat,
No surrender.
No retreat,
No surrender.
Nígbà táwa wà ní school, tá a bá ń lọ sí school sà, wọ́n á fún wa ní ṣé ọ̀nẹ́nẹ́ ni, wọ́n wá bá wa sun ọ̀gẹ̀dẹ̀ méjì, àwa kó sínú ọ̀rá. Ọmọ tó bá jẹ́ olójú kòkòrò bíi ti tèmi, kó tó dé school, ó ti parí méjèèjì. Ṣé gbọ́ mi sà? Ó ti parí méjèèjì. Tí olóúnjẹ bá wá dé, tó bá tó ń jẹ ní break, àìmọye abọ́ta máa nà síwájú. Tó bá ti tó ń jẹ sí olóyọ́kẹ́rẹ́, ó lọ nìyẹn. Àyìn gbà yà ń pariwo pé ó lé láì mọ̀ pé à ń yọ̀ ń gbà yẹn ni. Ṣùgbọ́n nígbà táwa náà wá di family man, àwa rí wípé yes, ọ̀pọ̀lọpọ̀ ní wa tẹ́ ẹ rí tí orí fífún ẹ ṣọjọ́ orí ìyá Nàìjíríà ni. Ẹ jẹ́ wá wò pé tá a bá wá lọ báyìí, bó ló ṣe máa rí nígbà yẹn táwọn ọmọ wa bá dé? So we must fight this thing to the end. Ṣe gbọ́ mi? Thank God. Ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀, ó fi hàn wípé adániwáyé nímọ̀ sínú ìrìn àjò yẹn ni. Those àwọn ọmọ Yorùbá tó ń kọ pariwo "Èmi ló kàn, èmi ló kàn", àwọn ló ń pè wájú ní sí pé ẹjọ́, ṣé Yorùbá yẹn ṣe àṣe mọ́ ni? Ṣé àṣe Yorùbá yẹn mọ́ ni? Yorùbá ló kú o.
Wọ́n ti ń la.
Yorùbá ló kù. Ṣé rí sà, ẹ jẹ́ kí gbogbo wa ó mọ̀, ìròyìn tá a máa sọ síta ni wípé orísun wa tí a ti jáde, adùn ló ń sùn fún àwọn bàbá wa tẹ́lẹ̀ kí Nàìjíríà tó dé kán tó hijack. There is not in black race all over the world to produce free education is Yorùbá. Kò tí ì sí ní black ní gbogbo àgbáyé sà, free education. Free education yẹn ló mú àwọn ọ̀pọ̀lọpọ̀ bàbá wa ìyá oníṣìnà ìyá máa fẹ́ ìyàwó lọ, àwọn olówó wà ní àtọ́. Free ed. Those people who are in power to today, kán tó gba power lọ́wọ́ PDP, kí náà pariwo, "We must return that free education, we must return that free ed, the state police." But nígbà tó dé power tán sí, because mentality Nàìjíríà yẹn ti ṣe kí ni ìfọwọ́ ayé wọn lọ. Àwa la máa sọ wípé no, torí èyí kọ́sà, torí ọ̀la ni. Anyway, àti bá ti lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀, mo máa ń kọrin yẹn sà. Bàbá Sànni ló kọ lórí. Ó ní bó ti wù ká lọ́lá tó láyé, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ó ju tiwa lọ. Ó ní àwa lè ní ọmọ wa lọ́la. Inú mi dùn pé àwọn bàbá bàbá ti wà bí àwọn ìyá ìyá tó ti ń jẹ oúnjẹ ọmọ. Ẹni bá jẹ oúnjẹ ọmọ ló máa mọ̀ pé oúnjẹ ọmọ dùn, àjọ ọmọ dùn kó. Mo bá ìyá kan ṣiṣẹ́ ní Ìkẹjà. Ìyá yẹ òmò náírà tá à náà yìí. Ìyá yà ní ẹ̀yin lẹ́mọ tẹ́, ẹ̀yin lẹ́mọ tó ṣe ní tẹ̀ ẹ̀rá kiri. Tẹ́ bá fẹ́ bá ìyá ṣe business lórí pọ́n àpò, tẹ́ bá ṣíwọ́ ọdún ìyá yẹ dọ́là lẹ́mọ bá bẹ̀. Èmi ló ṣe máa kú pé èló lélẹ̀, máa ní $100 lélẹ̀ yìí, mẹ́yọ̀ kan sí mú méjì sí yẹ ṣe á. Bí ìyá ṣe ń kó ní Canada ló ń bọ́ sí London, ló ń bọ́ sí kinní, oúnjẹ ọmọ ni. Ṣé ní gbogbo ilé tá à ń ṣe lé ní sà, ẹ̀yin àgbàlẹ́ni títa lílo là ń kọlà, tó bá dàgbà tán ní máa ń dẹwà, ní máa ń doge. Ẹ jẹ́ á gbàgbọ́ wípé à ń ṣe é lẹ̀ torí àwọn ọmọ wa ni. The America today that everybody want to, tẹ́ bá fún mi lórí ọ̀fẹ́ báyìí, tí n bá ní ẹyẹ lápá ní priority, tí n bá disappear America, mo balẹ̀ sí ọ̀ Canada. Everybody want to travel to America, but àwọn bàbá wọn ti jìyà.
Bàbá Èkìtì, ẹ sáà fẹ́ lọ bá Onítìrí l'Amẹ́ríkà.
Ò ṣe, àwọn bàbá wọn ti jìyà sà fún kíni? Fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Ṣẹ́gbọ́n mi? The Canada, wọ́n ti jìyà. Wọn á jẹ́ ó di mímọ̀ fún wa wípé n tí ojú àwọn rí kan tó gba orílẹ̀-èdè yẹn, but ń gba yẹn wọ́n wò ó. Ìtẹ́jọ́ ti fún wa pé there are seven people tó jìjà òmìnira fún Canada yẹn, fún America tó lè ṣe. The Great Japan to today, there are six people tó jìjà òmìnira yẹn. Àwọn táwọn àbí gbàgbà àwọn dà sí torí ọjọ́ ọ̀la wa sà. Àjọ ọmọ ó dùn. Ọlọ́run ní jẹ́ ká fún ọjọ́ ogbó ká fi jìyà. In Nigeria to today, mo sọ pé èèyàn kan nígbà kan tó dẹ̀ lẹ́sẹ̀ election, I know Baba Bola Ahmed Tinubu very well. Tẹ bá ìdé Sùúrùlérè l'Àgùdà, tẹ bá ní Èkìtì boy, àì máa ráwọn tó máa mọ̀ mí bẹ́ẹ̀. Èmi náà jẹ́ kan náà àwọn tọ́ọ̀gì Ọlọ́run lórí kan ní máa wúlò fún ara mi. Mo máa ń sọ fáwọn ènìyàn, if Bola Ahmed have good intention láti ṣe, kó má jòkó lórí àga yẹn, kó má jòkó lé ní. So mo dẹ̀ sọ fáwọn èèyàn gbà yẹn pé ẹ gbàgbé, we cannot achieve anything under Nigeria. Ẹgbẹ́ kọ́. And thank God, àwọn spiritual father, both Christian, Muslim and herbalist, àwọn náà ti rí i pé n tó bá ti kú kò lè dìde mọ́. In Nigeria Army owned by Fulani under the government of Bola Ahmed Tinubu, a Yoruba man. Nigeria Navy dominated by Fulani under the government of Bola Ahmed Tinubu, a Yoruba man. In the olden days, that navy alone, nǹkan sọ fún wa wípé the Yorùbá and Igbo lónìí, torí pé wàá kàwé, wàá kàwé, orí ẹ̀ máa pákó tó lè join Nigeria Navy àti Air Force ma. That two two kìíní, but today belong to Fulani. Nigeria Police belong to Fulani. I have a friend tábàjọ wà ní báràkì Nigeria Army, tájọjọ́ mọ Yorùbá, tájọ lọ, tábà sọ Yorùbá, wá kó wá sínú korodo, torí pé we are speaking our own language. But Nigeria country allow the Fulani to speak their own language anywhere. Tẹ́ bá lọ sórí Google nísìnyí, tẹ́ bá ní èdè wo ni the local language of Nigeria, Fulani náà máa kọ́. So the Yorùbá, we must wake up. Ṣẹ́ni tó dùn mí jù náà rẹ̀ ni tẹ́lẹ̀ àtẹ́lẹ̀ sà, à ń pè wọ́n ní ẹranko, ẹranko. Ẹnìkan náà fi ń dá wa lóhùn sí wọ́n ní yes, àwa ni grass táwọn ń jẹ. Is it not true? And it's true. Bàbá Bọ́lá Ahmed oléye billion, billions of dollars tó máa gbé lórí àpè fertilizer tí ó máa wá sílẹ̀ Yorùbá nígbà yìí. We don't need fertilizer. Go to Nigeria Port Authority, belong to Nigeria. Owó Yorùbá, owó kòkó àwọn bàbá wa náà fi kọ́, owó kòkó àwọn bàbá wa. Ṣebí gbogbo wa là ń ṣiṣẹ́ pé iṣẹ́ tí mi bá ṣe ń lẹ̀kọ́ ọmọ ojogún ẹ̀. Kí ló dé tó pé gbogbo iṣẹ́ táwọn bàbá tó bàbá ńlá bàbá wa sílẹ̀ tó yẹ káwa jogún ẹ̀, Fúlàní ti gbà lọ́wọ́ wa? From Ondo State to Lagos State, lẹ́gbẹ̀gbẹ̀ títí ẹ̀ máa rí AA Rano, AA Rano tanker mi o. 95% of àwọn oil marketer, oil producer in Nigeria today, they are all Fulani. The Yorùbá, we must wake up. Ṣe rí ẹ̀bẹ̀ kan tí máa bẹ̀ yín? Ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ orẹ̀ yín. Ṣe gbọ́ mi? Ẹ àwọn bàbá bàbá tó wà lókè yóò lè kò lè san yín lẹ́san o. Kò sí kankan tó lè fi iṣẹ́ tẹ́ bá ṣe. Àná bí mo ṣe kiri ọjà mi tó nínú ọjà, bí mo ṣe ń lọ tí mo kó sínú mọ́tò kí n máa lọ báyìí, bóyá obìnrin, bóyá frustration ló wà lọ́yọ̀, ó kàn kó bòmí ní pòó. Ohun tá a bá ṣe, àwọn bàbá bàbá yìí tá a pè lólórí, Ọlọ́run ni ó fi wọ́n síbẹ̀, wọ́n lè san wá lẹ́san ẹ̀. Ṣùgbọ́n nígbà kan mo máa ń rò pé tèmi ò bá kọ́lé, màá kọ́lé lára ọmọ. Tí mi ò bá là, màá là lára ọmọ. Tèmi ò bá tiẹ̀ lè rárá mi lọ lóòyìnbó, tọmọ bá sọ pé daddy ẹ wá lóṣù 2 ọ̀ 3 ní Amẹ́ríkà, ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni? Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ àrí wípé eré tà ń sá torí ọmọ nítorí ọjọ́ ọ̀la. Ṣé gbọ́ mi sà? Ẹ jọ, torí Ọlọ́run, iná yóò gbẹ́dọ̀ kú. Mo ń sọ̀rọ̀ yìí, mo ń gbẹnu olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, mo ń gbẹnu wọn sọ̀rọ̀ pé iná yìí ò ṣe kí ni, kò gbẹ́dọ̀ kú. Ẹ wá wo gbogbo property máa yẹ bó ṣe bàjẹ́ tó. Tẹ bá yìí bá sọ̀rọ̀ lénìí, á ní bàbá Èkìtì, no going back.
Go back. Go back.
Tẹ́wọ́n ní olóyè akẹ́ni kankan, no going back. Àwọn àgbààgbà kan pé onímọ̀ ṣe já sínú group yẹn gbára náà sọ pé ẹ akọniyàn ọtí gbìyànjú bọ́mọ Oòduà ṣe máa ń ṣe nìyẹn. Ṣé orí ọ̀rọ̀ Yorùbá yẹn fi gígùn olóòdì ẹ̀kọ́ tiẹ̀, because ibi tó ń gbé ọ̀nà yẹn tó mú rẹ̀ gbọ́ bí àṣà tí àwọn ọmọ ẹ̀sìn yìí tí wọ́n dá ní pé wọ́n ti gbé àṣà kẹ́ létí lọ. Ẹ jẹ́ kán gbé àwa náà létí lọ, torí ibi tí oore wa wà ní o. Ọlọ́run lè máa fún wa ṣojú ní tiwa. Èkìtì, Oǹdó, ààrẹ yìí nínú eré ìje yìí, àdẹ̀ ní rẹ̀yìn. Ẹni iwájú ni wá lágbára Ọlọ́run. Àwọn bàbá wa kan máa ń pòwe kan, wọ́n ní ọwọ́ tó bá ṣẹ́ ẹ̀gúsí ló máa jọbẹ̀. Gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe nínú Yorùbá Nation, ẹ máa jèrè ẹ o.
Àṣẹ.
Ẹ máa jèrè ẹ. Àwọn kan ní Odùduwà máa gbè wá, kò ní gbé ọ̀dà. Ẹjá fi Odùduwà lẹ̀ kó máa sinmi níbi tó wà. Ṣé gbọ́ mi? Ẹjá fi Odùduwà lẹ̀ kó máa sinmi níbi tó wà. Ilẹ̀ Yorùbá máa gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Bàbá mi ló máa fún mi pé èèyàn nílẹ̀ o, ó lójú, ó létí, ó ríran. Làwọn ìyá wa ń gbà ẹ́ lọ́run tó bá rí àwọn ìyá wa, àwọn sísà wa lóbìnrin, wọn ní mú gbẹ́lẹ̀ lọ́gbẹ́lẹ̀, ẹni bá gbẹ́lẹ̀ nílẹ̀ túṣe. À ń gbá ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ni o. I want every one of us to know that ilẹ̀ Yorùbá ń ṣe àìsàn àti pé ilẹ̀ Yorùbá sí tíátà ń sìn that ilẹ̀ Yorùbá must survive. Ṣé gbọ́ mi? Ní ìparí ọ̀rọ̀ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọláyọ̀mí Kóìkì, a ní kí Nàìjíríà before Nàìjíríà
kill you.
Àtẹ́wọ́ Oòduà. Àtẹ́wọ́ Oòduà.
Kí Nàìjíríà before Nàìjíríà kill you. Ẹ ṣe àròjọ lóṣù olókùn time tí mo fẹ́ fún èèyàn méjì péré láyè kankan sọ̀rọ̀ láàrin ẹ̀yìn tẹ́ jókòó. Èèyàn méjì, time ti lọ. Gbogbo ilẹ̀ ti gbọ́, gbogbo ilẹ̀ ti gbọ́ àlàyé tó ṣe. Àwọn méjì tá a dẹ̀ fẹ́ pè.
No retreat, no surrender. Ìṣẹ́jú kan péré lórí. Wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ tèmi lórí mobilization.
Kó má sáré wo rẹ.
And the question is this. Tí a bá tiẹ̀ sọ pé ó dìgbà ó dìgbò lẹ́nu, ṣé a ti ní ọmọ ogun tó tó sílẹ̀? Ẹ̀yà.
Ẹ má sọ̀rọ̀.
So we are talking about mobilization. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ fún mobilization. That's all right. Yorùbá Nation.
Ẹ ṣe o dájú.
Àtẹ́wọ́ Oòduà.
A sọ lẹ́yìn ìṣọ̀rọ̀ gbangba. Ó yá.
Yorùbá Nation.
No going back.
Orúkọ mi ni Akérèlé Ọláwálé. Akérèlé.
Akérèlé Ọ̀làwálé.
Mo dúpẹ́ fọ́lọ̀ pé ìjókòó yóò wáyé lọ́jọ́ ìní.
Kó má sáré wo
One house o.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn leader wa tí wọ́n ṣe dáadáa. Ọlọ́run ní pín nípa.
Àmín àṣẹ.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó wà lẹ́tí àwọn bàbá wọlé wọlé tí wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ àwọn ọba bẹ́ẹ̀ kan fẹ́ kọrẹ ló because àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ àwọn bàbá Èkìtì, tí ó jẹ́ pé àwọn kan gbára sí báwọn kan gbórí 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 síta. Nǹkan tí mo fẹ́ try láti sọ ńbẹ̀ ni pé bí ẹ̀mí ṣe wà nísìn, mo lè proud pẹ̀lú our royal father, ọba ìlú tèmi, because a rí bí méjì mẹ́ta tí wọ́n ti gbé rally wá sí ọ̀dọ̀ wa tí wọ́n ṣe dáadáa sí wa, so wọ́n wà loyal sí wa. Kò sí taba national anthem wa wọ́n fi ṣeré. Tí wọ́n fẹ́ ṣe anything ní palace, wọ́n fi ṣeré, wọ́n fi ṣeré rárá rárá. So wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ kọ́ ká tó bẹ̀rẹ̀ anything. So kan tí mo fẹ́ sọ ń bẹ̀rẹ̀, thank you, sir.
Yorùbá Nation.
Àtẹ́wọ́ Oòduà.
Mo ní àfikún fún ẹ̀yin kan, information kan tó mi lọ́wọ́ pé ẹ̀yin kan wà lẹ́gbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀ ń bára yín jà. Kò sérè nínú ẹ̀ o.
Ọmọ ìkàjọ jẹ́.
Kò sérè.
Yorùbá Nation. No going back. Do you believe in the leadership of Baba Professor Banji Akintoye?
Yes.
Do we believe in the leadership of Chief Sunday Olóyè Igboho? Yes. Bàbá mi, ẹ gbọ́, kí là ń bára wa jà fún? The one of the àwọn ẹgbẹ́ kan lélẹ́yìí o, àwọn bàbá wa kan àtàwọn ìyá wa kan under the leadership of Baba Akintoye náà gbé rédíò síta. Wọ́n dà gbé síta tó wọ́n ní kì í ṣe àwọn làwọn ní, Yorùbá làwọn ní lónìí. Ṣẹ́gbọ́n mi, ẹgbẹ́ lè pọ̀, ẹjẹ́ kóra wa pọ̀ sọ́nà kan. Àwọn bàbá yìí ló sọ wípé àìrìnpọ̀ ejò ló máa ń jọmọ ejò níyà. Ohun tó gba ìyàwó Ọmọlúkà láti lórí ọ̀fẹ́ àti dàrí wa lónìí ẹ̀. Ó jẹ́ àwọn Gbọ́ mi jàre, bí mo bá jẹ́ Yorùbá Freedom Fighter Group, tí mo jẹ́ Yorùbá Liberation Group, tí mo jẹ́ Yorùbá One Voice Group, tó bá ti jẹ́ wípé we believe in the leadership of Baba Banji Akintoye àti Olóyè Sunday Igboho, we are one.
Àtẹwọ́ ẹ̀dá.
Àtẹ́wọ́ Oòduà.
We are one. Àwọn bàbá mi àtàwọn ìyá mi sọ wípé iná èsìsì kì í jó èèyàn lẹ́ẹ̀mejì o. Ẹjá gbàgbé ọ̀rọ̀ ẹgbẹ́ jẹ́ ní ẹgbẹ́ tó ń dáyẹ kí a lè fi kó àwọn tí òye òye wọlé ni. Tá bá kó àwọn tí òye òye, tá a kó wọn wọlé, ká ṣúra wa lọ́kan, ká wá máa ṣe kí ni, ká máa kọrin arò arò tí Nàìjíríà ti dá wa, ká máa kọ sí wọn létí. I have a brother, sójà ni. Mo wá ní, mo ní bọ̀dá, mo ní kí ló dé tí ẹ̀yin sójà fi máa ń wicked? Ó ní training tó máa ń fún wọn ni. Wọ́n á fún wọn ní training wípé kan kú, so táwọn náà bá lórí ọ̀fẹ́ àti handle èèyàn, bí bó bá lè sọdá kó sọdá ni. So ẹ jọ̀ọ́, ìjà ẹgbẹ́ ẹjá gbé kúrò. Ṣẹ gbọ́ mi? Ìjà ẹgbẹ́ ẹjá gbé kúrò, ká ṣe ra wa lọ́kan, kí Yorùbá ríra wọn gẹ́gẹ́ bí ẹyọ kan, ká dẹ̀ rí wípé we are going, we want to get out of Nigeria.
Ẹ ṣe.
Àtẹ́wọ́ Oòduà.
Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa tẹ́ wà lákòókò, Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe o. Ẹ pé ìpàdé. Ọmọlúkà ò ní dá wá, mi ò dárìn rí láyé mi. Ọlọ́run fi àwọn bàbá bàbá kẹ́ mi, ó fi àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n kẹ́ mi. Tí mi bá pé gbogbo èèyàn, máa gbé bàbá wẹliwẹli dání ṣá, kí bàbá máa gbá máṣì lọ́wọ́. Tí bá máa, bàbá, ẹ parí máṣì yín, ẹ gbó kẹ́ máa bọ̀. Ọwọ́ kan ní bàbá máa stọ̀, wọ́n bọ̀ nìyẹn. Kò sí bàbá tí gbogbo eléyìí mi máa kú, a máa wá. Ẹ pè wọ́n, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Ọmọlúkà sọ bẹ́ẹ̀. Ilẹ̀ mi ni, ilé mi ni, mi ò ní kúrò lákùrẹ́ mi kì ní mo fẹ́ wá bá yín take over ọ̀hún. Ẹ̀yin lẹ máa ṣe. Ẹ pè mí, orí ọ̀fẹ́ iṣẹ́ tí mo gbà nìyẹn. Tọmọlúkà bá lè kúrò lákùrẹ́, tí mo gbọ̀nà Èkìtì lọ, tí mo lọ bá Èkìtì, tí mo bá ṣe pàdé ńbẹ̀, tí mo gbọ̀nà Kwara lọ, tí mo lọ sọ́ṣun, tí mo lọ Ìbàdàn, tá a lọ sí Abẹ́òkúta, lọ Èkó, kí wá ló dé tá a ní lè wá sí tiwa? Ẹ̀yin ní kẹ́ ẹ pè mí tì náà máa wá. Ẹ̀yin ti kálẹ̀, ẹ ṣe pàdé, ẹ pè mí, màá wá. Mo ní bàmùránò lẹ́yìn, kò síbi tí àjọ dé Kútọ́nù, àjọ rìn ní kò sún wá.
Ọmọ olúkàjọ fún mi lọ́rọ̀ sọ́dọ̀.
À wá.
Bàbá mi ẹ
Ẹ jọ̀ọ́.
Meeting yẹn tẹ́ bá ti fẹ́ lọ, ẹ tẹ́ bá ti fẹ́ lọ, ẹ pè mí.
Ó ti tán, ó ti tán.
Anywhere.
Ó ti tán. Anywhere tẹ́yìn náà bá lọ lẹ́kìtì.
Anywhere.
Ẹ fọmọ lúkà.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ jẹ́ kí a mọ̀ kankan. Ìwọ ní àṣà àti ìṣe Yorùbá. Inú mi dùn sàṣẹ́ nígbà tá a ní tí memory wa ń padà wálé pé a fẹ́ padà sínú àṣà wa. Ẹ understand? Nígbà tí pásọ̀ bá gbéra sí pé wàá gbàdúrà o, torí tí bójò bá rọ̀ a máa rí pa ẹ̀ ní ọ̀rọ̀ Yorùbá ní o, èsì nínú Bíbélì o. Ọlọ́run jẹ́ nípa mi tó sọ́ di àdúrà. À ń bẹ́ẹ̀ ni na we are promoting our language. Ẹ jẹ́ ká wá mọ̀ pé a lè jọ máa rìn ká má bára wa jà o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, a lè jọ máa rìn ká má bára wa jà, ká parí ẹ̀ ni o. Màá tún kọrin sọ̀rọ̀ nìkan ó ní kò lè ṣe kí ìjà má wà o, ìjà bá dé o, ṣe ló yẹ ká parí ẹ̀ o. Bí a bá sọ pé àní bára wa jà, we no have misunderstanding, à ń tọ́ra wa ní o. Ìjà máa wá, ẹ jẹ́ ká parí ẹ̀ láàrin wa kí ó má fa ọ̀tá láàrin wa.
Kò lè kárí àwọn tí ò bá gbà fún máa gbà lẹ́yìn ó sì wà.
Yorùbá Nation. Ẹjọ́, mo fẹ́ kí gbogbo àwa tí a jẹ́ jagunjagun ká dìde fún ìṣẹ́jú kan fún ẹnìkan lára àwọn ọmọ jagunjagun, ọmọ ọ̀wọ́ ni o, Comrade Sunday Ajayi. Accident ló ní lórí iṣẹ́ tá a rán láti lọ ṣe ohun tó dáa. Ó fi ìyàwó àtọmọ méjì lẹ̀. Lẹ́yìn ìṣẹ́jú kan sábàánù tí ìyá wa kí ó gbàdúrà fún ọmọ méjì àti ìyàwó, ọmọ kékeré tó filẹ̀, ara àwọn jagunjagun wa tá a jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation tó dẹ̀ dúró dáa, torúkọ ẹ̀ wà lára àwọn tá a ń búra lóhùn tó tá a lè ṣe gbogbo nǹkan tá a ṣe. Comrade Sunday Ajayi ni.
Ìṣẹ́jú kan.
Ní orúkọ Jésù. Bàbá wa láàánú jùlọ, a dúpẹ́ nítorí pé ẹ sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. A dúpẹ́ nítorí pé kò ya wèrè.
A dúpẹ́ nítorí pé ọmọ òkú lójú ẹ̀. Ẹ gbà pé kẹ́ gbà yín wá. Ayérayé Ọlọ́run, torí pé aláàánú ni yín. Ẹ̀yin lẹ ń ṣe bàbá àti ìyá fún aláìní bàbá, fún aláìní ìyá. A kó gbogbo àwọn ọmọ wọn, a kó wọn lé yín lọ́wọ́. Ẹ bá wa bójútó. Ẹ bójútó wọn. Kẹ́ wá gbé àwọn èèyàn dìde tẹ́ ẹ máa lò fáwọn ọmọ wọ̀nyẹn. Ayérayé Ọlọ́run, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. A tún wá fi aya tó fi sílẹ̀ àfilé yín lọ́wọ́, torí ẹ̀yin ni ọkọ opó. Fúnrara yín, ẹ ṣọkọ fún. Fúnrara yín, ẹ ṣọkọ fún. Ayérayé Ọlọ́run, a wá ń bẹ̀ yín, irú ikú báyìí, ẹ má jẹ́ kó wá sáàrin wa mọ́. Gbogbo bí àwọn èèyàn wa ṣe ń lọ káàkiri, wọ́n ṣe ń lọ káàkiri, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí Ọlọ́run, ẹ má jẹ́ kán sáré wọnú ewu tó wà. Ẹ má jẹ́ ká tójú sísùn lójú ikú o. Ẹ má jẹ́ ká fi pàlà nípò àìsàn. Fúnra ara yín, ẹ bójú tó wa. Ẹ̀yin náà lẹ sọ pé ẹ fẹ́ rárá rárá pé ká ṣẹrú. Òun lẹ ṣe ń bá wa rìnrìn àjò yìí. Nítorí náà, a bẹ̀ yín, bá ṣe ń jáde, ẹ máa bá wa jáde. Bá ṣe ń wọlé, ẹ bá wa wọlé. A dúpẹ́ torí pé àmọ̀ pé ti gbọ́ o. Àwa tún fi àwọn ọmọ wọn yẹn àtaya lé yín lọ́wọ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá wa dì wọ́n mú. Ẹ ṣé bàbá, ní orúkọ Jésù ní a gbàdúrà.
Láì fi àkókò wa ṣòfò, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi aṣọ yẹn síta ń sìn. Nǹkan kan máa ṣẹlẹ̀. Àwọn bàbá wa tó wà lókè ní pápátá, gbogbo náà lè afford àti raṣọ. Ẹ̀yin náà lè afford, ẹ má ṣì mí gbọ́ o. Bọ́ bàbá wa làwọn, a máa send tí wọn lọ́tọ̀. Ẹ̀yin ẹ má gba tí bàbá gba tiẹ̀, bàbá gba tiẹ̀. Bàbá mi trust náà ń bá tiẹ̀ ṣe máa fún wọn. Àwọn tí ní rẹpẹtẹ, eléyìí tán jẹ, eléyìí tí àwọn fúnra wọn rà, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. My daddy, wọ́n tiẹ̀ lè afford 10. Ẹ̀tọ́ wa ní gẹ́gẹ́ bí ọmọ wọn láti máa tọ́jú wọn, ẹ̀tọ́ wa láti provide. So you will get your own. Mummy wa náà, the same thing. Àwọn tiẹ̀ lè ra bí mo lè gbé ẹyọ kan lọ fún mummy kí mummy fi ra márùn fún wa. I trust her. So àtúnpín. Then ẹ̀yin tẹ́ ẹ wá, wọ́n fi tó mi létí pé àwọn ẹgbẹ́ kan wà bí tí wọn ò register sọ́dọ̀ wa. Kò kàn mí, mo ti sọ pé everybody lágbà, ṣùgbọ́n ilé tó wà bí ò lè kárí gbogbo wa. Ẹ dá ń wò wá, kò kárí o. Afẹ́bẹ̀rẹ̀ sí ní pín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wá látòǹdó, tá a bá ti ń pín, tá a bá ti rí pé kò dọ́dọ̀ yín, ó sàn kẹjẹ ká mọ̀, à send ti yín sí yín kẹpin. Bó jẹ́ mẹ́rin la lè send sí yín, ẹ̀yin lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pín. Bó jẹ́ márùn-ún, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pín. Ẹ̀yin tẹ́ wá látòkìtì Pupa, tó bá ti jẹ́ pé tó rà mọ̀ yín, tá a bá ti ń lọ, ó kéré tán, mo mọ̀ pé máa gbé bọ́ọ̀sì kan bẹ́ẹ̀, gbé bọ́ọ̀sì ẹ̀ gbé ká. Bá a ṣe ń rìn nìyẹn, mo mọ̀ yẹn bẹ́ẹ̀. So àáfì yín náà ti yín bẹ́ẹ̀ gbà lélẹ́yìí. Ẹ trust, bá sọ pé máa rí ẹ̀ẹ́rì náà nìyẹn. Àwọn èèyàn ń wò wá báyìí. Ààrẹ ní táṣì sọ pé mo lúkà gba méjì, gba mẹ́ta, mi ò sáà ní dàgbù ní dàgbù. Kódà bá fẹ́ rágbádá tó ń wọlẹ̀, mi ìlò jọ̀pá mẹ́fà lọ, highest kí n lo mẹ́jọ. So àdàfún ìdájì pápátá kí n lọ́pàá 10. So mi ò ní da gbogbo ẹ̀bùra á pẹ̀lú gbogbo eléyìí tán tó wà ń bí. Mo ní láti fowó mi rà mọ́ ni pé ibi tó mo at least mo fẹ́ kó débì kan nínú ẹ̀yìn tẹ́ bá wá lè ní. So ibi tí n bá ti pín dé, tí o bá ti rí gbà, mo ń guarantee ẹni. Mo ti sọ pé a ṣe máa ṣe meeting mi, wàá rí. Tá a bá máa padà sí wá sí next meeting ẹ, lágbára Ọlọ́run, ó pẹ́ jù ọjọ́ 15, a gbọ́dọ̀ ṣèpàdé mi.
Àtẹ́wọ́ Oòduà.
Ó pẹ́ jù ọjọ́ 15, a gbọ́dọ̀ ṣèpàdé mi. Yàtọ̀ sáṣọ ọ̀dà, many things tó tún lè jáde tó bá wá, ó tún jẹ lọ nìyẹn.
Fún àfikún, mo gbà sọ, mi ò gbà sọ mọ́, torí pé ti gbà sọ, mi ní wá sí next meeting.
Mo wá má wá mọ́, kò kàn wá o. Wá kó dẹ̀ make sure pé o register rẹ̀ pé wàá lọ sí gbogbo. Mọ́tò mélòó ni mo sọ pé à ń kó lọ?
10.
Kì í ṣe gìdáná la fẹ́ kó sínú ẹ o. Ìrìn tá dẹ̀ fẹ́ rìn, ìrìn tó nítumọ̀ ni. Bàbá Èkìtì náà ti ń prepare, ó kéré tán mọ́tò 10 náà lọ láti Èkìtì. Àjọ máa papọ̀ ní bá ṣe rìn ní last time yàrá ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àjọ máa papọ̀. Mọ́tò tí wàá tò tèkìtì á tò tẹ̀lé àjọ ńlá náà yẹn lọ lálálá, ó di Ìgbòho. So prepare yourself. Kò síbi tá a bá ti wọn ò bí sójà náà, wọn ò bọ́ ọlọ́pàá tán bá rí wa, wọn clear ọ̀nà ni. So bó ṣe jẹ́ nìyẹn, mo bẹ̀ yín ní o. Tó bá ti mọ̀ pé ò lọ Ìgbòho, sọ pé mi ò ní lè lọ. Àwọn tó bá máa lọ, jẹ́ kán gbaṣọ wọn ò múyàn sí.
Ó dọ̀bẹ̀. Ìgbò yá.
Bàbá ti pín fún yín tán, ẹ̀ nà sókè kí gbogbo àwọn ọmọ Yorùbá rí o.
Bàbá ti ń pín aṣọ yẹn tán, à ń ṣorí ọ̀fẹ́, à ń lọ nìyẹn, ìpàdé parí. Ẹ̀yin tẹ́ bá máa bá wa lọ ní kẹ́ ẹ gbà o.
Tó o bá ní lọ, má gbà sọ o.
Má gbà o.
Kó má lọ para lọ yún ọ o.
Àwọn òṣèlú gba 10 tí ìbọn ìfúnra rẹ̀. Máa dá owó ẹ̀ padà. Èèyàn méjì péré náà ló sanwó fún mi, ìwọ àtẹni.
Àtẹni náà ni.
Ẹ gbowó yín padà. Ẹ gbowó yín padà, ẹ má wọlé. Ayé yìí ni kẹ́ ẹ jòkó o.
Sit on your ààyè.
Nígbà tí mi ò ní gbàgbọ́dọ̀.
Tí ẹ simple anytime.
Tó o bá ní lọ, má gbà sọ o.
Possible. Má tẹ̀lé gba 12. Àbí ọ̀gá. Mi ò lọ mọ́ gbà sọ o.
Ṣàìná, ṣàìná, má ṣe bó ṣe tó.
Yóò lọ bó bá aṣọ ìpè ájà.
Ìgbà ajá o.
Ṣàìná, má sọ̀rọ̀.
Àbí ara bẹ̀rẹ̀ sí lọ yún ẹlòmíì tó bá ti wọ sọ.
Ẹ bá gbàjọ dé, ẹ bá wá.
Dádì, ṣọ́pàá mẹ́rin tó ní mẹ́rin tó ní àbí mẹ́fà mẹ́fà, ẹ lè gbà nínú ìlú ẹ̀ka sẹ́yìn ẹ̀sà mẹ́rin ní gbogbo tí. Bẹ́ẹ̀ ṣe ń gbà, ẹ má kúrò láàyè yín o, ẹ jọ̀ọ́, ẹ má kúrò láàyè yín.
Ẹni tó bá ti dìde.
Àwọn bá ti ṣe tán, àbùkù àgbà.
Bóyá.
Àwa báyìí, 100% guarantee wà ń dégbò tán.
Ẹ bá mi sí.
Wọ́n wọ nọ́ọ̀sì.
Ikú ò lè pa wá.
Olówó níyì, màá send sí.
Ọlọ́run gan ti sáyẹn láti January.
So that ẹ lè rí tó mẹ́rin sí márùn lọ́dún.
Ikú ò lè pa wá.
Bá send bọ́ọ̀lù kan àbí méjì sí, ẹ bá pín lọ́pàá mẹ́rin mẹ́rin, ó yẹ kó lè gbé èèyàn mẹ́fà láì sọ̀pá èèyàn mẹ́fà. Ẹ bá dẹ̀ rí pé ẹ̀kọ́ dáadáa, ẹ lè pín ní mẹ́ta mẹ́ta kó wọ 12. Nígbà gbogbo àpẹẹrẹ bó jẹ́ tọ̀pù nìkan aṣáà kó ṣáà ti ẹ gbogbo ọ̀dọ́ yín ni mo sọ.
Àtẹ̀yìn àti òkè pupa àti kálẹ̀.
Àfi sùkú.
Ìgbòho yá.
Ṣe mo ti sọ pé kò lè tó. Ẹjọ́, ìwọ tó bá ti gbà jòkó sáyè ẹ, ẹ rí pé mò ń bẹ̀ ni jòkó sí àyè ẹ ẹ lè rí gbà.
Ẹ̀yin tó gbọ́ ẹ̀ lè tí ì rí báyìí. Ẹ̀sà, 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 ẹ̀fún.
Ẹni sùúrù. Ìlọ ṣe bóńdó lẹ ti wá. Àbóńdó kọ́ lẹ ti wá.
Ta ni ò tí gbà tí ó wà látòǹdó?
Ẹ̀yin tẹ́ wá látò Oǹdó lẹ́yìn náà ti wá.
Ẹ mú wa. Ẹ má wọ̀ orí wọn á
Ẹni sùúrù o, ó má sáré.
Ẹ̀gbọ́n.
Oǹdó làwọn náà.
Ẹ mú wa.
Làwọn náà.
Ókè, ó mọ̀ kátà ṣẹlẹ̀.
Ẹ mú wa.
Oǹdó ni yín, ẹ ti gbà, ó ti mọ̀ wọ́n. Oǹdó ni yín, ẹ ti gbà. Ṣé wàá rí kan tó ṣẹlẹ̀ tó bá ti ta ilé ìta bá máa fún yín, ó ti mọ àwọn tó ti gbà. Bọ̀ kí nìkan ni mo ẹ gbọ́ o, ká tó naṣọ yẹn sókè kí gbogbo ọmọ Yorùbá rí kán mọ̀ pé Ọmọlúkà ṣe tí mo promise. Ẹ̀yin tẹ́ bá gbà á, tẹ́ bá rí i pé a pọ̀. So ẹ̀yin tí ẹ bá gbaṣọ, tẹ́ bá rí pé àwọn tó fẹ́ lọ sí wà, aṣọ yìí ẹ lè pín, ẹ fi ránṣẹ́ tì nìkan. Kò pọn dandan kó jẹ́ pé wàá rán gbogbo ẹ̀. Parí ìmẹ́rin ló wà ó lè ránṣẹ́ kò gbé sórí ṣe láti ṣàkó lọ.
Táíwò.
Tó bá wù ẹ́ ní o, wọ́n ló ní nǹkan tí mo tí mò ń tíra ẹ̀ láti sọ.
Táíwò.
Táíwò ní.
Lóòótọ́ lẹ́yìn náà Oǹdó, Oǹdó.
Ọwọ́ ta ló wà?
Wọ́n lè mọ́ náà.
Ẹyin tí mo yẹ bá ń bá àwọn ọdọ yẹn ṣakọ nìyẹn. Ẹ̀gbọ́n ya wá ní gẹ́gẹ́gẹ́. Ó yẹ ẹ jẹ́ ká nà sókè, ẹ jẹ́ ká nà sókè kí gbogbo ọmọ Yorùbá rí. Kọ́mẹ́ẹ̀dì ẹ̀ máa pọ̀ sí ẹgbẹ́ yìí.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí o, mo pín o. Ẹ̀hẹ́n. Kò dẹ̀ tí ì kárí gbé sójú mi, kò tí ì kárí o. Ìgbòho, Ìgbòho, àti gbé sójú àwọn bàbá mi, àwọn bàbá wọn ò tí ì rí o, àwọn ò lè lọ́pàá mẹ́rin. So ẹ túbọ̀ ràn wá lọ́wọ́ o, àá wà fún wọn, kò sí tó burú ń bẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀yin Oǹdó, ẹ máa retí tí a máa send ẹ̀. Ẹ̀yin Ìkálẹ̀, ẹ máa retí a máa send ẹ̀. Ẹ̀yin Àkókó, a sì máa send sí yín náà. So Ìdánrè, a máa fún yín. So àwọn tí ò tí ì rí gbà.
Ìlàjà sì wà o.
Ọ̀wọ̀ ọ̀sẹ́, àwọn tí ò tí ì rí, a máa fi ránṣẹ́. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé kán bá fún wa ní o, mi ò ní jẹ gbèsè o. Tán bá fún wa eléyìí táwọn rà fún wa yìí, mo rí pé mo tún lè fi mọ́ bí mo ṣe ra díẹ̀ mọ́. Tán bá send tí bá gbé kòtò tágbára bá wà, máa tún rà mọ́ ká lè fún àwọn tó yẹ ká fún. Kódà bá send lọ sọ́wọ́ ipa trọ̀sẹ̀ náà ká mo fi wọ́n yan gàn.
Àtẹ́wọ́ Oòduà.
Tó kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ o, ká tó wá máa
Ẹ máa ẹ tick orúkọ yín níbẹ̀.
Ọjọ́ ee comrade ẹdùsùn, ọjọ́ 15 ìpàdé mi máa wà ń bí. Ẹ o, àwọn tó bá gbà, ẹ tick orúkọ wọn, please, ẹ jọ̀ọ́, ẹ tick orúkọ wọn nínú ìwé yẹn. Tó bá dọjọ́ 15, ìpàdé máa padà wà ń bí. Ẹ̀yin tẹ́ wá látàkókò, ẹ túbọ̀ múra kẹ́ ẹ wá dáadáa. Ẹ̀yin ẹgbẹ́ torúkọ yín ti wà lọ́dọ̀ wa tẹ́ ẹ yọjú, ẹ gbìyànjú ẹ wá kátújọ sọ lásọyé ni. Ọjọ́ 15, àní ṣe fídíò, à lè ráyè sọ, ẹ máa bá kì í ṣe fídíò meeting wa, à lè ráyè sọ̀rọ̀ dáadáa, gbogbo planning wa, everything bá bá ṣe fẹ́ ṣe, à lè sọ. Jésù Olúwa wa. Daddy, ẹ sọ ṣé kò sẹ́ni tó ní ẹni ọ̀dà àfikún mọ́?
Wọ́n ní ó nídìí.
Daddy, ká wá sórí ọ̀fẹ́ ká máa lọ.
Ẹlòmíì ta ló fẹ́ kalẹ̀ kan sí.
Bá tẹ̀ méjì kan lọ fún ìyàwó mi. Bá tẹ̀ méjì.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run alààyè kó sọ̀ kalẹ̀. Bí a ti ń lọ, kó máa bá wa lọ. Ìbẹ̀rẹ̀ ìrìn àjò yíyá 2024, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ alfa wa. Lópin ọdún, bàbá, ẹ̀jẹ̀ omega wa. Gbogbo ètò àti àlàkalẹ̀ fún wa bí a ti fẹ́ rìn lọ́dún yìí, bàbá, ẹ darapọ̀ mọ́ wa. Mo gbàdúrà, bí a ti lọ láti ipá kan dé ipá kan, láti ìṣẹ́gun dé ìṣẹ́gun, lórúkọ Jésù, ààbò rẹ, iyì rẹ kó dájú lórí wa lọ́dún yìí o. A ò fẹ́ gbọ́ ikú, a ò fẹ́ gbọ́ àjàkálẹ̀ àrùn, a ò fẹ́ gbọ́ ìṣẹ̀lẹ̀ ibi lórí ẹnikẹ́ni. Tó bá rí bẹ́ẹ̀, májẹ̀mú ìyè àti àlàáfíà nípa ẹ̀jẹ̀ Jésù kó wà lórí ayé wa. Nígbà táwọn padà pàdé nípàdé mìíràn, mo gbàdúrà, àwọn ẹ̀rí ohun rere, ìtẹ̀síwájú nínú ẹgbẹ́ Yorùbá, lórúkọ Jésù, kó máa dé bá wa. Ọjọ́ náà tí a múra ní ti aṣọ tàgbà fún ayẹyẹ tí màmá nígbòho, mo gbàdúrà, Olúwa yà á sí mímọ́. Ṣáájú ọjọ́ náà, lẹ́yìn ọjọ́ náà, lákòókò náà, àjálù ibi ohun tá ò rò tó máa ń ba ìta rò jẹ́, lórúkọ Jésù, má jẹ́ ó ṣẹlẹ̀ o. A ó máa yìn ọ́. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ ńlá ti Jésù ní a gba àdúrà.
Ẹ ṣe á lè lò ó. Sálọ alánú mílíkàrí. Eriwo. Oya pọ̀tì ẹ̀bẹ̀, oya gbé sójú mi. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé. Ìpàdé náà láti ṣe tán yìí o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run àtúbọ̀ máa gbọ́wọ́ yín sókè. Àwọn èèyàn sì nílò aṣọ, wọn ò rí gbà, àwọn tí ò rí gbà pọ̀. Ẹ ràn wá lọ́wọ́, very cheap, 5,400 àbí 5,600 lọ́pàá 12. Bẹ́ẹ̀ bá fún wa ní 10,000, ó lóye tó máa rà, àwọn tó máa gbà á gbà á. Bẹ́ẹ̀ dẹ̀ fún wa ju bẹ́ẹ̀ lọ, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ọlọ́run á pọ́n yín lójú òní tì í. Ẹ dẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ bá Èkìtì o, àjọ wa náà ni, àjọ ṣe ni o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà máa ṣe tiwọn láìpẹ́. Ọmọlúkà tún máa wà ńbẹ̀ lógo Ọlọ́run. Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ mi ni wọ́n, bàbá mi dẹ̀ tún ni wọ́n. A lè fi ra láti múlẹ̀. Ẹ̀yin tá a ní bàbá Èkìtì ti múlẹ̀ pẹ̀lú Ọmọlúkà ti mú, a lè jà. Ẹ ò bó ṣe jẹ́ nìyẹn. Ṣé mo dúpẹ́ o. That will be all. Ẹ sọ̀rọ̀.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin alátìlẹyìn wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Láìsí ẹ̀yin kò sí àwa. Àwọn èèyàn wa náà lẹ ti rí i. Ó fi hàn wípé lóòótọ́ àti lódodo, we need our nation. Nàìjíríà ti sú wa. Ẹ ṣé gan níbi tẹ́ ti ń mówó, owó ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ní ṣàìsàn. Ẹ ogun ó relé kò délé kò ní jẹ́ ìpín yín. Ó délé kò lè jáde mọ́ kò ní jẹ́ ìpín yín.
Lọ́jọ́ ìkẹyẹ yìí, ẹ ṣé gan, God bless you. Mo sì bí làkúnmí.
Bóyá bàbá dáàdi nígbà tó
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n wà ní diaspora pẹ̀lú àwọn nǹkan tí wọ́n fi ṣọwọ́ fún àwọn ènìyàn wa, gẹ́gẹ́ bí aṣọ tí wọ́n fi empower àwọn èèyàn tán ṣe ní móríwá yá, kí wọ́n tún lè bá wa tó fún àwọn ènìyàn sí èyí tí wọ́n fún wa lé ní ipò tó ẹ bá wa sọ fún wọn bẹ́ẹ̀ sí.
Well, ṣáájú, orúkọ mi ni Reverend Paul Lẹ́yẹ, the leaders of the Yorùbá Nation Pastors League. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa, especially èyí tẹ́ wà ní diaspora, fún ti ìrànlọ́wọ́ aṣọ èyí tí wọ́n fẹ́ fi ṣe àsẹ̀yìndè ti ìyá olóyè Ìgbòho. So a dúpẹ́ lọ́wọ́ yín. Bí ẹ̀jẹ̀ tí wọ́n ti fi hàn, àwọn tó ti rí aṣọ yẹn náà lẹ̀ ti rí yẹn, ṣùgbọ́n wọ́n jẹ́ pé wá pé àwọn tí ò tí ì rí wọ́n ì pọ̀, ṣùgbọ́n mọ́tò bá lọ́wọ́ sí òun náà là á lè ráyè kó dé ọ̀dọ̀ àwọn tí ò tí ì dé. Ẹ ṣé gan, God bless you.
Lórúkọ ẹlẹ́kùn Oǹdó àti lórúkọ bàbá wa gẹ́gẹ́ ojú ti Yorùbá Leaders, ti Yorùbá Leaders Forum, mo dúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ẹ fi aṣọ ṣọwọ́ sí wa. Ọlọ́run á túbọ̀ máa bùkún yín o. Ẹ pàdé sí ilé yín láyọ̀ àti àlàáfíà lórúkọ Jésù. Ẹ ṣé gan ni o. Àwọn
Navy blue ni owó mi ìfẹ́ gbàgbé wàhálà gbogbo ẹ̀ pọ̀. Ó yá, bá mi kọ́ tiẹ̀, ó ti tó.
Tó fẹ́ gbé fún commander.
Ẹ kọ́ mi náà Christina ló gbé fún.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún wa ní kẹ̀dẹ̀ tún bá wa tún encourage wọn láti tún fún wọn sí i.
Ok. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fi aṣọ yìí tí wọ́n fi ránṣẹ́, aṣọ tí wọ́n fẹ́ fi sí ìyá wa olóyè Sunday. Gbogbo àwọn ọmọ Yorùbá yẹn tí wọ́n fi aṣọ yìí sílẹ̀ láti fi fún àwọn èèyàn, a dúpẹ́ lọ́wọ́ yìí. And ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tàdé àwọn èèyàn wa wọ̀nyí, ó pẹ́ tí wọ́n ti ń bá ìrìn àjò yìí bọ̀, wọ́n ti náwó, wọ́n ti nára ní àpò ara wọn, tó yẹ pé iṣẹ́ ni wọ́n ti ibi tó dẹ̀ ti ń wá jìnnà gan. So ó dín kọ̀ fẹ́ lòmíì gan láti jẹun lára àwọn tá ti ń rin ìrìn àjò Yorùbá Nation. Tó à ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá aláàánú, ẹjọ́ ẹ jẹ́ kí aṣọ yẹn kí ó pọ̀ sí, because mọ́tò 10 ní Ondo tètè máa kúrò, kó sí kẹ́nìkan wọ̀ kẹ́nìkan máa wọ̀, kí gbogbo alẹ́ kan pé adúwà ṣe ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àti kí gbogbo àwọn tí wọ́n fún wa ní owó náà, wọ́n dẹ̀ fún gbogbo wa ní aṣọ, pé Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí ó tán níbẹ̀ o. Ìlọ́po ìlọ́po náà a máa fi sí àpò General Container látọ̀dọ̀.
General.